أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وعلى آله وعلى محبه وما رجاه إليه وسلم، صلاة ترفع بها الإجابة بيني وبين رسول الله صلى الله تعالى عليه وسلم حتى أراه بعيني وأكلمه باللسان، وكرمنا برؤية جمالك يا إله العالمين. عادية مني إليك يا رسول الله، ونستغفرك من ذوق الشعوات إلى ذوق الشبهات، كما نستغفرك من نقل القطوات إلى قطات قاطعات، ونستوعب منك توفيقا قائدا إلى رشد، وقلبا متقالبا مع العاق، ولسانا متعاليا بصدق، ونطقا مويدا بالأوجة. محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. إخوة الإيمان، سلام الله عليكم ورحمته وبركاته. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: تركت فيكم أمرين لن تدلوا ما تمسكت بهما، كتاب الله وسنة نبيه صلى الله تعالى عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run àti àlàáfíà rẹ̀ kí ọlọ́lẹ̀ bá Ànábì wa Muhammad àti gbogbo yejú àwọn ànábì Ọlọ́run gbogbo tí wọ́n jọ wá ṣiṣẹ́, tíṣẹ́ náà ti jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, kọba àlékè ọlá bá wa sàlékún kẹ́ wọn àti gbogbo àwọn kúrò náà wò wọn, àwọn sàhábà wọn nù ní àwọn ará ilé wọn, kọlọba sàlékún ìkẹ́ náà fún wọn, gbogbo òkú mùsùlùmí lápapọ̀, kọlọba sàlékún dáadáa, kó sàlékún kẹ́ fún wọn. Muhammad Rasulullah. Àwa kí àwọn àlùfáà wa, kí wọn, kọlọba wa kí wọn jù báyẹn lọ. Àwọn bàbá wa onísábàbí oríire wa, bàbá wa àgbà nílùú Sábó, bàbá mi àgbà ní Sábó, níjẹ̀bú Òde wa tí a wà yìí, kọlọba wa sàlékún àlàáfíà ara, kó sì jẹ́ pé mi ò gùn fún wa. Bákan náà bàbá wa àgbà ní Ìpamọ̀rin, bàbá wa àgbà ọlọ́kọ́ ńlá, kọlọ́n kó sàlékún àlàáfíà ara, kó sàlékún dùnú. Muhammad Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Àwa kí bàbá wa ìmáàmù àgbà ní Ṣàṣà, kọlọ́ba wa kí wọn, kó sàlékún dáadáa, kó sàlékún ìdùnnú fún wọn. Bàbá wa ìmáàmù wa ní Màwádà, kọlọ́ba sàlékún rẹ̀, kó sàlékún dùnú. Muhammad Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Àwa kí bàbá wa ìmáàmù àgbà fún wa kílẹ̀ Ìjẹ̀bú lápapọ̀, àdámàláwo ayátawo, bàbá wa Fadilatu Sheikh Miftaudeen Ayanbádéjọ, ọlọ́jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Àwọn ni àsíá ẹ̀sìn Islam ló wà lọ́dọ̀ wọn lásìkò yìí lákìlẹ̀ Ìjẹ̀bú lónìí. Ọlọ́run dákun jẹ́ kí a rí ẹ̀mí wọn lò pẹ́, àti gbogbo àwọn kúrò náà wò wọn tí wọ́n jọ lọ, tí wọ́n jọ ń bọ̀ látàrí ọ̀rọ̀ ẹ̀sìn lákìlẹ̀ Ìjẹ̀bú lónìí. Kọ́lọ́mbà sàlékún dáadáa, kó sàlékún dùnú. Látọ̀rọ̀ bá wa Naibul Imam, bàbá kẹta àdínì, bàbá tẹ̀síra àgbà, fanasi àgbà, arọ́wàsí àgbà, kárí gbogbo ulama warasatul anbiya, àwọn ulama wò tí wọ́n jogún àwọn ànábì Ọlọ́run, gbogbo ìmáàmù gbogbo pátágbá, akíyín, kọlọ́mbà akíyín fúnṣẹ́ Ọlọ́run. Bákan náà àwa kí àwùjọ àwa mùsùlùmí lápapọ̀, àwa kí àwọn àfẹ́sìn ládàyànrí, àwọn àfáà súnà tí wọ́n dìde fún àtúnṣe, kọlọmọ́sà ràn wá lọ́wọ́, kó fún wa lọ́wọ́, kó fún wa lágbára ní ọ̀nà méjèèjì, kọlọmọ́sà síbẹ̀ fún kálukú wa. Muhammad Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Naam, a kí gbogbo orílẹ̀-èdè ayé lónìí fún iléyá Eidil Adha tí à ń palẹ̀mọ́ fún yìí. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, àwa tá a jọ ń palẹ̀mọ́ yìí náà ní kájọ ṣe ọdún náà, kọ́ba àlékè ọlá máa wá ṣe tọdún ní àṣemọ́ fún wa, kọ́lọ́n jẹ́ àṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Gbogbo àwa tí gbogbo bùkátà wa tá a fẹ́ gbọ́ níbẹ̀, ọba tí máa ń bá ẹ̀dá gbọ́ bùkátà náà, kọ́lọ́n bá wa gbọ́. Bùkátà tó wúwo jù náà ní tẹran. Bá ṣe ra ẹran, bá ṣe pa ẹran dún, òun náà ni bùkátà tó wúwo jù. Gbogbo àwọn bùkátà tó tẹ̀lé náà, àwọn náà pàtàkì, wọ́n pàtàkì púpọ̀. Àmọ́ ọba tí wọ́n bá ẹ̀dá gbọ́ bùkátà náà, kọ́lọ́n bá sábà gbọ́ bùkátà náà. Muhammad Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ìyàwó lọ́dẹ ọkọ yín, Àtẹ̀yìn ọmọ lọ́dọ̀ àwọn òbí yín. Àwọn bùkátà pé àrà aṣọ ọdún, àrà bàtà, ó pàtàkì, ó pàtàkì púpọ̀. Mubaha ni. Tọ́lọ̀ bá fún wa láǹfààní ni. Tọ́lọ̀ bá ti fún àwọn òbí yín láǹfààní, àwọn baálé yín, ẹ má dààmú wọn o. Ẹ má kó wà lábàá wọn, ẹ dákun. Tẹ́ ẹ bá ra aṣọ ọdún lọ́dún ni, ẹ rà lẹ́mìí. Àwọn aṣọ tẹ́ rà nínú nígbà ààwẹ̀, aṣọ ọdún lòun náà. Ẹgbẹ́ lẹ́yìn ọdún ààwẹ̀ ẹ ti ra aṣọ míì, ẹ ra bàtà. Gbogbo àwọn bàtà wọn tọdún lòun náà. Kẹfọ́ kó mọ́ dáadáa. Kẹ má wàá torí ilé ìwà dààmú àwọn baálé yín, kó wọn sí wàhálà àwọn òbí yín. Torí bẹ́ẹ̀, àbí Ọlọ́run bá lè kí ọlá gbogbo àwọn bùkátà tá a máa ń rí gbọ́ nínú iléyá, kọ́lọ́mọ́sàbà gbọ́ nírọ̀rùn, kọ́lọ́ wa gbà ní ìbáàdà fún wa, kọ́lọ́ bá wa ṣe tọdún ní àṣemọ́ fún wa, kó jẹ́ ká sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Muhammad Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Naam, gbogbo ẹ̀yin bàbá wa tí a jẹ́ mùsùlùmí náà ni a fẹ́ gbà níyànjú ní wákàtí ọ̀wọ̀ yìí látara iléyá tí ń bọ̀ yìí, pàápàá jùlọ ibi tá a fẹ́ sọ̀rọ̀ bá ń bẹ̀, òun náà ni ọ̀rọ̀ àtúnṣe nínú ilé yín láàárín ẹ̀yin sí àwọn ọmọ yín. A fẹ́ kẹ́ lo àǹfààní iléyá yìí láti fi ṣàtúnṣe lára àwọn ọmọ. Ẹ rí i pé léṣì gbogbo kálukú náà ló dé fọ́dún, ilé kún ṣọ́ṣọ́, ojú pé ẹsẹ̀ pèlé, abẹ́ẹ̀kọ́ ni. Ǹjẹ́ àwọn ọmọ yẹn tó wá bá yín sọdún léṣì yìí, ǹjẹ́ tó wọ́n fi lọ, ǹjẹ́ rí àpẹẹrẹ múmìnì lára wọn pé a àwọn ẹni yìí o, onígbàgbọ́ òdodo ni wọ́n, wọ́n ṣe é fẹ̀yìn fún, tàbá tẹ̀ sí, tàbá sí pẹ̀lú wọn, ọkàn wa balẹ̀ pé wọn ò ní ṣèmíì nínú ilé wa. Ǹjẹ́ rí lára wọn bẹ́ẹ̀? Allahu Akbar. Gbogbo àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ léṣì tán wá aṣọdún, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀yin náà wo bọ́n sì dé fọ́dún, ẹ ti ẹ wo ìmúra wọn, ẹ wo inú ṣe tí wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọn, wọ́n kó yẹrí méjì títí báyìí ni lọ́mọ mùsùlùmí tó náà wá aṣọdún Islam. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n dirun sórí báyìí bí Ṣàngó. Àdẹ̀ ni a fẹ́ ṣe ọdún Ṣàngó, ọdún mùsùlùmí la fẹ́ ṣe. Ẹ dákun ẹ̀yin bàbá wa, sáwọn tó fẹ́ fẹ̀yìn lẹ̀ fún lélẹ̀. Àwọn obìnrin wọn bígbà tí yàn ń rìn òhò wálé ni wọ́n rìn òhò. Gbogbo àwọn aṣọ tí wọ́n wọ̀, aṣọ tí ò dáa ni. Àwọn aṣọ tó tó palẹ̀ mọ́ pé àwọn fẹ́ fi ṣọdún tó ti rán kalẹ̀, aṣọ mùsíbà, aṣọ ṣètọ́ọ̀nì ni. Ẹ dákun ẹ̀yin bàbá wa ní Islam, sáwọn tó fẹ́ fẹ̀yìn lẹ̀ fún náà ni. Ẹ tún wò wò, àárọ̀ ọjọ́ ọdún tí kálukú ń palẹ̀ mọ́ pé òun fẹ́ lọ kírun fọ́lọ́run, òun fẹ́ lọ kí ìdì. Ṣe bí ẹran làwọn ọmọ tí ń fi ń jà káàkiri àdúgbò, káàkiri street. Àwọn àgbàlagbà ọmọ, àwọn tí wọ́n ti tó ti létọ̀ ní àwọn ọmọ, àwọn bá lé. Sáwọn àtẹ́fẹ́ ilẹ̀ fún náà ni. Ẹ̀yin bàbá wa ní Islam, ẹ̀yin alájà alájà là ń bá sọ̀rọ̀ yìí, àfáà gbogbo náà là ń bá sọ̀rọ̀ yìí. Náà lónìí lásìkò yìí, a wá fẹ́ pe ẹ̀yin bàbá wa ṣàkíyèsí, a fẹ́ ṣe tàǹbíù fún yín, a fẹ́ kẹ́ tají, kẹ́ ṣàtúnṣe, kẹ́ bá àwọn ọmọ yín sọ òdodo ọ̀rọ̀ kẹ́ tó kò mbẹ̀. Torí ẹ lè má sí bẹ́lẹ̀ mi, ètò Ọlọ́run nìyẹn, a lè má sí bẹ́lẹ̀ mi. Tá a bá wo gbogbo ètò sí wa, inú ilé wa, àdúgbò wa, a rí i pé ọ̀pọ̀ ní àwọn tá a jọ ń palẹ̀mọ́ léṣe ní àyè ìní yìí, àyà àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, tó já sí pé àjọ sọdún náà ni pẹ̀lú palẹ̀mọ́ wa. Àmọ́ lónìí lásìkò yìí wọn sí láyé wọn, wọ́n ti bọ́ sáré kìyàmá. Ọ wàá gbé ẹ sípò pé tó bá jẹ́ èmi náà nǹkan tí mò ń sọ̀rọ̀ yìí, àbí wọn náà tó ń gbọ́ mi, tó dẹ̀ máa báwo làwọn máa ń ṣe sọdún, tó máa àyè tí wọ́n wà, ìṣesí tí wọ́n wà léṣì, ọ ti mọ̀ pé lójú rẹ náà ni wọ́n ń ṣe tí ò dáa, tí wọ́n bá jẹ́ báwọn, tó o bá sí ń bẹ̀ mọ́, wọ́n á bà á jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wa nù Islam, ẹ̀yin ìyá wa nù ẹ̀sìn Islam yìí, a fẹ́ ká ṣàtúnṣe, kẹ́ pe àwọn ọmọ yín, kẹ́ tún wọn ṣe. Wasiyatul khair, àsọọ́lẹ̀ dáadáa, ẹ sọ pẹ̀lú àwọn ọmọ yín kẹ́ tó kò ń bẹ̀. Á wà wọlé kí ó lọ nísìn, insha Allah, á wọlé kí ó lọ. Ànábì wa, bàbá wa, aṣáájú wa àgbà tá a fi ṣe àpèjúwe fún wa, òun náà ni Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, Abrahamu. Kódà Òun àti ọmọ ọmọ rẹ̀ Ànábì Yakub, ìyẹn Jacobu alayhi salatu wassalam, àwọn láàfi ṣe àpẹẹrẹ rere fún wa. According to Al-Qur'an, bada bismillahir rahmanir rahim, lakum fi rasulillahi uswatun hasanatun. Ọlọ́ni àwòkọ́ṣe dáadáa ń bẹ fún yín o mùsùlùmí lára àwọn ànábì Ọlọ́run, yàní ànábì Muhammad sallallahu ta'ala alaihi wasallam. Lima kana yarju Allaha wal yawmal akhir wa zakara Allaha kathiran. Fẹ́ni tó bá gbà pé òun pàdé Allah, òun pàdé Ọlọ́run. Kódà láàyè bòmí, Ọlọ́run là á mọ́lẹ̀ ni ó dárúkọ Ànábì Ibrahim ni. Lakum fi rasulillahi fi Ibrahim uswatun hasanatun. Àpèjúwe dáadáa, àpẹẹrẹ rere ń bẹ fún àwa mùsùlùmí lára ànábì wa Ibrahim. Tọ́ ànábì wa Ibrahim yìí la wá fẹ́ ká wò àpẹẹrẹ rere tí ń bẹ lára rẹ̀ tọ́lọ́run tọ́ka fún wa yìí, a fẹ́ ká darí síbẹ̀, ká lu àǹfààní léyà yìí láti fi ṣàtúnṣe fáwọn ọmọ wa. Kó má jásí pé pọ̀pọ̀ ṣinṣin iléyà nìkan ló mọ̀ bẹ́ẹ̀. A fẹ́ kẹ́ ya ọjọ́ kan sọ́tọ̀ pàtàkì fáwọn ọmọ yín, tẹ́fẹ̀ bá wọn sọ̀rọ̀, tẹ́fẹ̀ sọ àsọ́lẹ̀ dáadáa fún wọn. Tó bá ti ń dé fọ́dún lẹ́ẹ̀tì jẹ́ káwọn kan máa mọ̀ pé lọ́dún ní á sọ̀rọ̀ anímítìn tá a ṣe, ọjọ́ báyìí la fi sí, àsìkò báyìí ni. Nígbà náà lọ ń tún nǹkan tó bàjẹ́ lára rẹ̀ ṣe kò tó kú mẹ́. Dèdè ọ̀rọ̀ táwa sọ náà ni ọ̀rọ̀ tí ànábì wa Ibrahim alayhi salatu wa salam tó sọ pẹ̀lú àwọn ọmọ rẹ̀, tó jẹ́ ọ̀rọ̀ àtúnṣe. Ẹ lọ gbọ́ mi dáadáa o mùsùlùmí, a kì í máa ń ṣe wíìlì kalẹ̀ o, àsọ́ọ́lẹ̀ là máa ń sọ ọ́ kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wíìlì tẹ́ ṣe kalẹ̀ náà ló da ẹ̀yin rú, ló balẹ̀ yín jẹ́, ló gbé ogun wọnú ilé yín lẹ́yìn tẹ́ kú tán. Tọ́lọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ ṣe wíìlì fún, ìmí ń bẹ́nu wọn fi ìlànà kalẹ̀ ní kẹ́ fún kọ́ fún níbi àsọ́lẹ̀, níbi wíìlì òfò tẹ́ ń ṣe kalẹ̀, wíìlì tí ò dáa tó ń dalẹ̀ yín rú tẹ́ mọ̀, tó ń kó bá yín, tó dẹ̀ yín rú. Ó sì ní ẹlòmíín náà ọmọ ó ṣe dáadáa fún òun gbádùn ẹ̀, ẹ kó ilé fún, ẹ kó ọkọ̀ fún nǹkan kan. Ọ ti mọ̀ pé ọmọ tó fún ní fìlà nìkan ni ò ní jẹ́ kí ọmọ tẹ́ tó pín ilé fún, tó pín nǹkan kan fún, kó gbádùn ẹ̀, yóò pàdánù ni. Tí tó pé ẹ̀yin lẹ dá ẹ̀yin yín rú, lẹ bà yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń ṣe wíìlì kalẹ̀. Àsọ́ọ̀lẹ̀ ni mùsùlùmí máa ń sọ ọ́ kalẹ̀, àsọ́ọ̀lẹ̀ wasiyatul khair. Orú ẹ̀ bẹ́ẹ̀ táwa rí lára ànábì wa Ibrahim, ànábì Ọlọ́run tọ́lọ́ ní ká wò ṣe, òun la gbé wá fún yín nínú ayé lónìí. Gbogbo bí tọ́lọ́ bá ti ní kí ẹ máa gbọ́ wa, ẹ ṣàtúnṣe ẹ̀. A pè yín ní atayín jí ní kẹsìtájí. Àwọn ọmọ yín yìí wọ́n ṣe fẹ̀yìn fún, wọ́n bà yín jẹ́, ẹ ṣàtúnṣe ẹ̀kẹ́ tó lọ. Àjọ wọlé kí ó lọ yá. Bismillahir Rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa ma yarghabu an millati Ibrahim illa ma safiya nafsahu. Ọlọ́ni tẹ bá rẹni tó bá gún rí, tó ṣẹ́rí kúrò níbi ìlànà ànábì wa Ibrahim, ìyẹn Abrahamu. Ọlọ́ni ẹni tẹ́ rí bẹ́ẹ̀, illa ma safiya nafsa, àfi òmùgọ̀ èèyàn. Ẹ̀wọ́ báyìí, òpònú èèyàn, amukumẹ́kọ̀ èèyàn náà lẹ́rìí lẹ́ni tí ò ní tẹ̀lé ìlànà ànábì wa Ibrahim. Ẹ̀rọ pé ta ti ń ké lónìí, Quran 2 láwà, verse 130 tó fi di 134. Níbẹ̀ lọ́ba mi ti ń ṣàlàyé ọ̀rọ̀ fún wa, tí ń sọ̀rọ̀ nípa àwọn tọ́lọ́run fẹ́ kájọ fún wa, àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run ní gbogbo ẹni tẹ́ bá rí tó bá ṣẹ́rí kò lójú ọ̀nà àná Ibrahim, illa ma safiya nafsa, àfẹn tó gọ̀, ó gọ̀ sí rẹ̀ ni, àgọ̀ èèyàn ni. Wa laqad istafaynahu fi dunya. Torí kí Abrahamu taari ẹni ẹ̀ṣà ní nínú ayé, special made ni. Wa fil akhir, lọ́jà kìyàmà, lamina salihin, nínú àwọn èèyàn dáadáa, àwọn ẹni rere lẹ́ẹ̀tì bá ànábì Ibrahim. Nam kí wá ní mílà rẹ̀, ojú ọ̀nà rẹ̀ gan, àwòkọ́ṣe rẹ̀? Torí ń bẹnu Bíbélì mímọ́ pé Abrahamu ní àpẹẹrẹ ìgbàgbọ́, ó wà mẹ́bẹ̀ẹ́. Ó sì bẹ́ẹ̀ náà Kùránì pé inni ja'iluka linnasi imaman. Lénìí mo ti fẹ́ ṣe symbol fún gbogbo aráyé wà ní Ibrahim. Ìwọ náà máa wò ṣe, ìwọ ni imam, ìwọ láṣáájú. Kí ni àwa ń wò ó ṣe lára ànábì wa Ibrahim tàbí ń jọ nígbàgbọ́? Torí ó ń bẹ ní Bíbélì pé Abrahamu ni àpẹẹrẹ ìgbàgbọ́. Kí wá ní ń táwà rí lára ẹ̀ táwà tẹ̀lé táfi jẹ́ onígbàgbọ́? Ó náà ni ẹ wo iṣẹ́ ájì tí gbogbo mùsùlùmí tá a lọ ń ṣe lọ́dọọdún. Ànábì wa Ibrahim Alayhi salatu wasalam, òun náà ló ṣe é, lọ́lọ́run pàṣẹ fún kókó lọ ṣe bẹ́ẹ̀, tí gbogbo mùsùlùmí lénìí tá a fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n báyìí, abẹ́ Ọlọ́run balẹ̀ kí ọlá fún ọmọ ìyá wa tó wà ní ájì báyìí. Ọlọ́run dákun bá wa fún wọn níṣẹ́ ṣe ní kíkún, kó sì gbásáyè ìbádà fún wọn, kó wá darí wọn padà sọ́dọ̀ àwọn èèyàn wọn pẹ̀lú salam. Àwa náà ní Nàìjíríà ń bí tọ́lọ̀ fún aláǹfààní àti orílẹ̀-èdè míì tí wọ́n lọ ṣe ájì lọ́dún ni, ẹ̀mí ọlọ́mọṣẹ́ lè wọ̀ fún wa Ọlọ́run Muhammadu Rasulullah. Naam, iṣẹ́ ájì yẹn Ànábì wa Ibrahim òun ló ṣe táwọn náà fi ń ṣe. Bákan náà, àwa tá a bá lọ ṣe ájì tá a pẹ̀rẹ̀ ọdún lé wa ní gbogbo orílẹ̀-èdè, ẹran adé tá à ń pa ní lọ́jọ́ tá à ń pa ní, Ànábì wa Ibrahim náà ló pa á tá a náà fi ń pa á, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn ìlànà tó gbé kalẹ̀ fún wa nínú ẹ̀sìn wa. Títún àpé gbogbo ẹni tó bá tẹ̀lé ìlànà yìí òun náà ni onígbàgbọ́. Gbogbo àwọn tó bá sí ń bẹ̀ ìyá ni, gbogbo ẹni tí ò bá jẹ́ mùsùlùmí kì í ṣe onígbàgbọ́. Títún àpé ìlànà Islam náà ni Abrahamu gbà fi ṣiṣẹ́ náà lọ́jọ́ tó ṣe ojú ọ̀nà rẹ̀ náà nù. Tọ́lọ̀ ní ẹni tí ò bá ti tẹ̀lé ojú ọ̀nà yẹn ó gọ̀ sí rẹ̀ ni. Ọlọ́run wá sọ fún wa pé Ànábì Ibrahim ìsìnkọ́lọ̀ làwọ́ rọ́bù wà sílím, níjọ́ tọ́lọ́run sọ fún pé kó gbà fóun, àsìlím jupájú sẹ́ẹ̀lẹ̀ fún mi Ọlọ́run, fẹ́mi Ọlọ́run ọba àlekè ọlá, lẹ́sẹ̀kẹsẹ̀ kò ẹ́sítéètì rárá, kò yẹ̀wò. Ó ní aslamtu li rabbil alamin, ó ní mo ti fi ìfẹ́ tèmi lẹ̀ fún ẹ̀rẹ́ ọba àlekè ọlá, ọba Àjọkẹ́ ayé. Lẹ́ẹ̀kan náà, gbogbo ohun tó bá ti pè mí sínú àní máa dáhùn lẹ́ẹ̀kan náà. Ìkọ́tàlẹ̀ ìmán, ǹjẹ́ àwa mùsùlùmí lónìí ǹjẹ́ a rí bẹ́ẹ̀, ǹjẹ́ a dà bẹ́ẹ̀? Ṣebí ọ̀rọ̀ Ọlọ́run gbogbo à ń pẹ́ wò ni, à ń yẹ̀ wò pé Ọlọ́run sọ báyìí, àná Muhammad ṣàlàyé báyìí, ṣebí à ń yẹ̀ wò ni, ǹjẹ́ àtẹ̀lé lẹ́ẹ̀kan náà? Àti ìjẹ́ mùsùlùmí tó jẹ́ àkíkí tó pé àti ìpè ní Islam. Ẹ máa tọ́ pé ní Islam ni al-Islam ó wà lè Islam, ó náà ní ìgbàfà ìjúrálẹ̀ fọlọ́run, ìsọ̀mí ti ìfẹ́ tiwa fún Allah. Ẹ wá gbọ́ mi dáadáa, gbogbo owó tí ó bá tó sì ń fárùgbọ̀n rẹ, ìrùngbọ̀n yìí léyà yìí tó pè ní ọ̀ṣọ́, tó fílẹ̀ fọ́ bí ọba àlekẹ́ ọlá ṣe fílẹ̀ síbẹ̀ bó ṣe ṣe síbẹ̀, ó tí ì jẹ́ mùsùlùmí tó pé. Bákan náà, ìwọ tó sọ fún pé ṣòkòtò rẹ kò gbọdọ̀ kọjá kókósẹ̀ rẹ, tó dáhùn, tó ń yẹ̀ wò, tó ń pẹ́ wò, ó tí ì jẹ́ mùsùlùmí tó pé. Àti gbogbo àwọn òfin Ọlọ́run náà Al-Qur'an nínú Sunnah ní Muhammad. Ẹ̀yin àwa nínú Ìsìlámù lágbàáyé lónìí, tẹ́ ẹ̀ bá tí ì máa lo kìmáàr, ẹ ti gbọ́ nípa kìmáàr, ẹ sì rí àwọn ọmọ yẹn tán lò, pàápàá jùlọ ẹ̀yin ìyá alásàlátù gbogbo ní gbogbo mọ́ṣáláṣí gbogbo. Ṣèbí ìbòrí lẹ̀ ń lo ìbòrí, ẹ wà kọ́rọ́kọ́ sí alásàlátù mọ́ṣáláṣí báyìí. Ìbòrí kọ́ wọ́n ní kẹ́lò, kìmáàr náà ni wọ́n ní kẹ́lò according to Al-Qur'an, Quran 24 verse 30, ẹ lọ wò. Ibẹ̀ lọ́nà ti pàṣẹ kìmáàrù ni kóbìnrin lò. Gbogbo obìnrin nínú Islam lónìí tí ò bá ti máa wá lo kìmáàrù, aṣọ tẹ́ gbé láṣọ tẹ́ bá wọ̀, gíní lẹ́ bá wọ̀ ni, àbáǹkàrá ni, léèsì ni, aṣọ tẹ́ wà á gbé lè ní tó wà á bolẹ̀ désàlẹ̀, tó yẹ pé ojú yìí nìkan ni ó jáde, àtọwọ́ yìí nìkan náà pè ní kìmáàrù. Ẹ̀rín lára àwọn ọmọ yẹn, kò sẹ́ni tí ò mọ̀. Gbogbo obìnrin tó bá jẹ́ mùsùlùmí tí ò bá ti máa wá lò bẹ́ẹ̀, kò tí ì pé, kò tí ì jura lẹ̀ fọlọ́run, kì í ṣe mùsùlùmí, kò tí ì pé ní Islam. Ẹ wà náà Ibrahim o, alayhi salatu wassalam, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ní gbà fún mi, ó ní mo ti gbà fọ́lọ́run lẹ́ẹ̀kan náà. Ẹ wo ọjọ́ tọ́lọ́ ní kọ́lọ̀ pa ọmọ rẹ̀, bàbá tó bímọ pẹ̀lú arúgbó ara bí 120 years, ọlọ́wà ní lọ́ọ́ pa ọmọ náà, ó sì ní òun pa. La ilaha illallah. Kì í sọ̀rọ̀ pé mò ń sọ̀rọ̀ ẹ̀ ń rí mi bẹ́ẹ̀ mi bá ṣe jọ ń sọ̀rọ̀ yìí o, alánífá ó lálàá ni o, ó sì ní òun ṣe. Ọlọ́wà rí pé yóò pa ọmọ ẹ̀ lóòótọ́, Ọlọ́run ní má pa ọmọ rẹ̀ má lọ pa ẹran. Òun ni mùsùlùmí fẹ́ ń pẹran lónìí, ká lè wo àwọn tọ́lọ́ fẹ́ kájọ. Ikwatali iman, Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, Ọlọ́run ní kó gbà fún un, kó sọ mí ti tọwọ́ ẹ̀, kó ju tọwọ́ rẹ̀ lẹ̀ lẹ́ẹ̀kan náà lójú lẹ̀ o. Gbogbo wa náà la pè sí orú àpèjúwe yìí, ká darí sọ́dọ̀ Ọlọ́run látara Ànábì wa Ibrahim. Naam, wọ́n wá sọ bí i Ibrahim bani, Ọlọ́run wá sọ fún wa pé Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam ó sọ àsọ́lẹ̀ fún àwọn ọmọ rẹ̀ nígbà tí ń lọ, wa Yakubu àti ọmọ ọmọ rẹ̀ Ànábì Yakub, ìyẹn Jákọ́bù, wọ́n sọ àsọ́lẹ̀ tó dáa fún àwọn ọmọ wọn.
Kí ni wọ́n sọ ń gbà náà? Wọ́n ní inna Allah astafa lakumudin. Ẹ̀yin ọmọ, Ọlọ́run ti ṣẹ̀ṣà ẹ̀sìn fún wa ní gbogbo nǹkan kí nǹkan tó ń pèlè sí tán ṣe lónìí lórí ilẹ̀, òun náà ni ẹ̀sìn Islam. Lẹ́yìn náà, fala tamutuna illa wa antum muslimun. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ fẹ́ kù láyé, ẹ lu ayé ifá fẹ́ kù mbẹ̀, àfi kó já sí pé Islam ẹ bá kù mbẹ̀ o. Ẹ wo ọ̀rọ̀ dáadáa lẹ́nu àwọn èèyàn rí lọ́dọ̀ Ọlọ́run sọ àwọn ọmọ wọn. Ǹjẹ́ wọ́n tí ẹ̀ ní ọjọ́ tẹ́ fi ń ṣe tàlímù nílé yín, tẹ́ fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ìyàwó fọ́mọ? Ó ní wọ́n tó wá pè ẹ́ sí dáwà, ìjòkó dáwà Sẹ̀kínátù Sàádà ní gbogbo Sunday Sunday níjẹ̀bú-Òde wá ń bí náà ni ìjòkó alùsùnà nù, kìtàbù wa sunna. Ẹ̀ tú wá, ẹ̀ tú dìde, ẹ̀yin náà sì lẹ̀ sí òye yìí. Subhanallah. Ẹ wo àwọn ànábì Ọlọ́run, bọ́n ṣe jẹ́ ànábì Ọlọ́run tó, àwọn tó ń bá sọ̀rọ̀ yìí náà ànábì Ọlọ́run làwọn náà, síbẹ̀síbẹ̀ náà wọ́n sì tí wọ́n dáhùn báyìí. Bẹ́ẹ̀ jòkó, Ọlọ́run ní ẹ̀sìn Islam lẹ̀sìn o. Lẹ́yìn náà ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ fẹ́ kó láyé àfi kó jẹ́ Islam lẹ́ bá kó mbẹ́ o. Ǹjẹ́ ìwọ lè sọ orú ọ̀rọ̀ ọ̀hún fáwọn ọmọ títí ẹ? Ǹjẹ́ àwọn ọmọ tiẹ̀ lè bá Islam kó láyé? Síbí wọ́n ló bá yé wọn jẹ́? Síbí wọn náà ló tójú bọlé níbi tẹ́ tí ń tójú bọlé káàkiri, àkí ń dúró wò abẹ́ẹ̀kọ́ ni tó sọ ọmọ ẹ di kèfèrí, tó mú ọmọ ẹ lọ sọ́dọ̀ pásítọ̀ kó lọ àwọn fẹ́ lọ gbàdúrà ni. Gbogbo ẹ̀ náà ìkan náà ní kìtì tá à ń ṣe nílé wọn. Subhanallah. Ẹ wà lájà, ẹ wà lájà, ẹ wà fáà tó sọ ọmọ ẹ di babaláwo, tó ń tójú bọlé káàkiri, tó ń mọ ọmọ káàkiri. Kí ló ṣe é tí ò ṣẹlòmí? Àwọn tẹ́ lọ lè ń bá wọn, ohun tó ń ṣe wọ́n lábẹ́ ilé wọn ó ju tí ń lọ. Ẹ̀yin lágọ́ tẹ́ ń kó owó yín, owó wàhálà yín tẹ́ lọ ń kó fún wọn. Ẹni tọkàn dédé tó jí, tó wẹ̀, tó jòkó, tó wọṣọ, àǹfààní àbínú àti gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn babaláwo, gbogbo àwọn gbọ́n jù yín lọ ni. Torí wàhálà tí ń ṣe àwọn tó ń kojú àwọn, wọn àti ìrówó iléèwé san. Owó tó kó wà náà fi san owó iléèwé tán ọmọ tiwọn, ìwọ ló gọ̀ àbí? Subhanallah. Àfáà, ǹjẹ́ wọ́n lè sọ ọ̀rọ̀ ìsọ fún àwọn ọmọ títí ẹ? Torí wọ́n ló sọ ọ́ di babaláwo tó fi wá ń sóde tó ń ṣẹ́fá, wọ́n ló mú ọ lọ́bẹ̀, wọ́n ló ràn wọ́n lọ́wọ́ débẹ̀. Bákan náà, ọmọ rẹ tó di kèfèrí tí ń fẹsẹ̀ ẹ̀rìn káàkiri, tó ń pè mẹ́ta lọ́lọ́hun, Jésù lọ́lọ́hun, ìwọ ló mú lọ́bẹ̀ pé wọ́n lọ gbàdúrà, ìwọ alájì, ìwọ alájà yìí kẹlẹ́ máa ń tẹ́ ṣe. Subhanallah. Ẹ wà ànábì Ọlọ́run tọ́lọ̀ fẹ́ kájọ. Wọ́n ń sọ fún àwọn pé ẹ̀sìn Islam lẹ̀sìn tọ́lọ̀ wọn ṣàlẹ́ṣà. Lẹ́yìn náà, ibẹ̀ ní kẹ́ kú sí o, ibẹ̀ ní kẹ́ jẹ́ kí kú bá yín. Ǹjẹ́ àwọn ọmọ tiẹ̀ tó sọ di bá mi yìí, ǹjẹ́ ikú lè bá wọn ní Islam báyìí? Sọ pé ó dáhùn alẹ́ kìí àwọn Ọlọ́run. Ìwọ òbí náà, àtúnṣe là ń pè yín sí, ẹ sì yá àtúnṣe kẹ́ tó kù mbẹ́, ẹ lè má síbẹ̀ lẹ́ nígbà míì. Masha Allah. Naam. Bákan náà, Olúwa ń sọ fún mi pé amúkúntù ṣúwàdá à isi àdọ̀rá Yakuba lè mọ́t. Níjọ́ tí ànábì Yakuba yẹn, Jákọ́bù nìyẹn, tó fẹ́ kù láyé, tó kù sáádà kó kù láyé, Ọlọ́ni òun fúnra àwọn lòun máa gba ọ̀rọ̀ rẹ̀ sọ lọ́jọ́ kìyàmà, tó yẹ kí yóò sọ̀rọ̀ ni pé ìwọ Jákọ́bù dúró báyìí, má sọ̀rọ̀, èmi ní máa gba ọ̀rọ̀ rẹ̀ sọ. Subhanallah. Ìkọ́tà lè iman. Ẹ wo ẹni tọ́lọ̀ ń gba ọ̀rọ̀ rẹ̀ sọ, ká ní Ọlọ́run gba ọ̀rọ̀ sọ fẹ́nìkan, ẹ ti mọ àyè tẹ́lẹ̀ náà wà, ẹ lọ pé ẹni náà ti ṣoríire, olóríire yẹn nu. Anábì Yakuba ni alayhi salatu wassalam. Ọlọ́run ní njọ́ tó fẹ́ kù láyé, ìsìkọ́lá lè bà ní yìí, tó wá ń sọ fún àwọn ọmọ ẹ̀. Ẹ bi mí léèrè pé kí ló ń sọ fún wọn? Ìbéèrè ni, ẹ bi mí léèrè. Ó ní má ta'buduna min ba'd. Ẹ̀yin ọmọ mi, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, torí yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pé mi ò ní sí pẹ̀lú yín jọ kan, tálẹ́ máa jọ́sìn fún, tálẹ́ máa sìn? Ẹ wá gbọ́ èsì tó dáa lẹ́nu àwọn ọmọ rẹ̀ sí bàbá wọn, tí wọn náà tó máa wá wò ní báyìí tó máa gbọ́ mi pé ǹjẹ́ mi náà tó bá béèrè béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ tọ̀dọ̀ mi, ǹjẹ́ mo lè gbọ́ èsì tó dáa tó báyìí lẹ́nu wọn? Ẹ wá gbé èsì náà. Àwọn ọmọ dáadáa wá ń sọ fún bàbá wọn pé bẹ́ẹ̀ ni bàbá wa, na'budu ilahaka, Ọlọ́run rẹ̀ lá máa jọ́sìn fún, wa ilaha abáaka Ibrahim, Ọlọ́run bàbá rẹ̀ àgbà Ibrahim lá máa jọ́sìn fún, wa Ismaila, Ọlọ́run bàbá rẹ̀ àgbà Ismail lá máa jọ́sìn fún, wa Ishaqa, Ọlọ́run bàbá rẹ̀ àgbà Ishaqa lá máa jọ́sìn fún, ilahan wahidan. Gbogbo àwọn táwọn adákọ̀ yìí, Ọlọ́run ẹyọ kan ṣo náà wọ́n jọ́sìn fún. Subhanallah. Àwọn ò ní mẹ́ta lọ́kan, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, kò sí ẹnu gbèsè ayé wọn. Wọn ní Ọlọ́run ẹyọ kan ṣo náà wọ́n jọ́sìn fún. Lẹ́yìn náà, wa nahnu lahu muslimun, Àwọn ọmọ ìwá ń sọ wájú bàbá wọn pé wa nahnu lahu muslimun, mùsùlùmí làwa, mùsùlùmí ni wá, mùsùlùmí ni wá, àní kùnú Islam. Subhanallah. Ẹwà àwọn ẹni rí lọ́dọ̀ Ọlọ́run, ẹwà àwọn ọmọ rí lọ́dọ̀ àwọn òbí wọn, lọ́dọ̀ bàbá wọn. Ǹjẹ́ wọ́n lè béèrè béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ títí ẹ kó gbọ́ èsì tó dáa tó báyìí níbi tí gbogbo àwọn ọmọ ẹ lójú ayé rẹ náà ni? Ẹ tí bàbá tí ń sọ fún àwọn ọmọ ẹ pé ẹ fi wọ́n lẹ̀ o, ẹ bàbá ọgbọ́n wọn la o, mo ti bímọ náà o, kọ́ náà kọ́ lọ túnra wọn bí o. Subhanallah. Ó sì bá àríkíámà rẹ jẹ́. Ìwọ aláàjì alájà báyìí, ìwọ mùsùlùmí tó wà ní òṣèṣì ẹ rí ọmọ tí ń sọ níwájú bàbá rẹ̀ pé bàbá ẹ̀sìn bàbá ọgbọ́n mẹ́la, mùsùlùmí kèfèrí lòun báyìí, lóòótọ́ wọ́n bí mi pẹ̀lú Islam, àmọ́ mi ò ṣe mùsùlùmí má. La ilaha illallah Muhammad Rasulullah. Ikhwatal iman, ẹ̀yà tají, ẹ̀tají, ẹ̀tají. Gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní kí ó gbọ́rọ̀ yìí, ẹ gbọ́, kẹ́ fún àwọn èèyàn yín kan gbọ́. Ẹ dákun, kẹ́ pé ara yín ṣàkíyèsí, ká túnra wa ṣe, ká ṣàtúnṣe tó bàjẹ́ lára wa ká tó kò mbẹ̀, torí ẹ kò mẹ́jọ kan o. Ẹ gbọ́ ọ̀rọ̀ dáadáa lẹ́nu àwọn ọmọ dáadáa. Ọlọ́wà ní tilka ummatun, wọ́n fẹ́ sọ̀kalẹ̀. Tilka ummatun, àwọn tá a tọ́ka fún yìí, tá a sọ̀rọ̀ wọn fún yìí, àwọn èèyàn rí nìyẹn. La a máa kásábàtí wala kún máa kásábùtù wala tus'aluna amma kanu ya'malun. Ọlọ́run ní gbogbo iṣẹ́ tí wọ́n ṣe yẹn, àwọn ni wọ́n ní. Àwọn ọmọ tó ń bá sọ̀rọ̀ wọn náà, gbogbo dára tó ń ṣe nínú ẹ̀sìn Ìsìláàmù yìí, àwọn ni wọ́n ní, wọ́n gbalada rẹ̀ ní kíkún. Ẹgbẹ́ báyìí, wala tus'aluna amma kanu, àwa ní fi tàwọn ọmọ wọn bí àwọn òbí wọn mọ́. Àwọn òbí wọn ti yege, wọ́n yanjú. Ẹ̀yin òbí wa lónìí tẹ́ ń gbọ́ mi yìí, mélòó ni wá nínú Ìsìláàmù lónìí tí wọ́n ní fi ọ̀rọ̀ tàwọn ọmọ ẹ̀bí, wọ́n sì bí lọ́rọ̀ àwọn ọmọ ẹ̀ yóò sì jẹ̀bi lọ́jọ́ àdìkìyámà, torí gbogbo bẹ́ẹ̀ ṣe tọ́ wọn. Sọ pé ẹ̀yin lẹ tọ́ àwọn ọmọ ilẹ̀ sọ́n di kèfèrí. Sọ pé ẹlòmíì ń bẹ mùsùlùmí ni, nígbà tó fẹ́ mú ọmọ ẹ̀ lọ léèwé, iléèwé kèfèrí ló mú lọ, Christianity. Kódà ẹ ra àáfà mẹ, àáfà òpònú mi, a ní ilé àwọn mùsùlùmí wọn ń kọ́ ọmọ dáadáa. Èwo ló wọ́n mà? Èwo náà kọ́ wọn tó mà? Subhanallah, ọ̀dẹ̀ ọ̀pọ̀nú ni ọ́, orí dínkù ẹ̀sìn rẹ. Wọ́n á mọ́ lọ sí kèfèrí, wọ́n wá tọ́ ọmọ ẹ pẹ̀lú pé mẹ́ta lọ́kan, ọmọ wa dàgbà tán wá di kèfèrí, ọmọ kò ti dára kìí àmọ́ ọlọ́ba wọn. Torí bẹ́ẹ̀ gbọ́rọ̀ tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún anáàrùn Qur'an, ẹ gbọ́ látara ànábì Ibrahim àwòkọ́ṣe dáadáa. Ẹ gbọ́ àwọn ọmọ yẹn, ẹ gbọ́ èsì tí wọ́n fún bàbá wọn. Ẹ rí pé wọ́n lọ gbé látòkè ni pé Ọlọ́run rẹ̀ lámà tó ti fún Ọlọ́run bàbá rẹ̀ àgbà Abrahamu. Abrahamu ló bí bàbá bàbá wọn. Abrahamu ló bí Isiak, Isaki tó bí Jacobu. Jacobu wá bí àwọn ọmọ wa ń bèrè bèrè lọ́wọ́ ẹ̀. Ló mọ́ sọ pé Ọlọ́run bàbá rẹ̀ Abrahamu làwọn máa jọ́sìn fún. Mọ́ ń ṣàlàyé kó yé wa dáadáa ni. Bákan náà wá Ismaila, Ànábì Ismail, òun jẹ́ ẹ̀gbọ́n fún bàbá bàbá wọn. Lọ́ fi ní Ọlọ́run bàbá rẹ̀ àgbà Ismail láàmà jọ́sìn fún. Wá Isiakọ̀, bàbá tó wá bí ẹ gan Isaki gangan, Ànábì Isiak nìyẹn, òun ló bí Jacobu tí ń bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ táwọn ọmọ rẹ̀ ń fún lésì. Àwọn ni bàbá tó Ọlọ́run tó dá òwò gangan, Ọlọ́run tó ń jọ́sìn fún gan làwọn náà máa jọ́sìn fún. Ilahan wahidan, gbogbo wọn pátá Ọlọ́run kan ṣúná wọn jọ́sìn fún, ẹyọ kan lọ́lọ́run, kò pé méjì, kò pé mẹ́ta. Subhanallah. Ikhwatal iman, ẹ wo ọ̀rọ̀ dáadáa lẹ́nu bàbá dáadáa sáwọn ọmọ rẹ̀. Èyí náà làwọn gbé wá fún wa lónìí nínú ayé lónìí. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ lu àǹfààní iléyá yìí, àwọn ọmọ yóò dé ojú á pé ẹsẹ̀ á pèlè láti ṣàtúnṣe náà. Bẹ́ẹ̀ sì wá ṣiṣẹ́ náà rèé, ẹ lọ ra Kùránì méjì, ètò jẹ́ Yorùbá, bó jẹ́ Gẹ̀ẹ́sì náà ló bá yé yín yékéyéké nulẹ̀ tẹ́ ẹ bá ń sọ. Ẹ ra Kùránì tó jẹ́ ti Gẹ̀ẹ́sì méjì, ẹ wá mú ọjọ́ kan náà àwọn ọjọ́ yẹn, ẹ gbọ́ báyìí pé ẹ̀yin ọmọ ń gbà báyìí o, ọ̀rọ̀ wà o. Níjọ́ náà ẹ wàá pé ìyá wọn tó bí wọn, bó jẹ́ méjì bó jẹ́ mẹ́ta ló bá ní, wọ́n jòkó báyìí. Gbogbo àwọn ọmọ yẹn wọ́n jòkó, gbogbo àwọn ìyàwó wọn wọ́n jòkó lẹ̀, gbogbo àwọn ọmọ tó bí wọ́n jòkó lẹ̀. Kò rí kò kan àfáà, kò kan àfáà báyìí ní àfáà pé àfáà mi yóò kàn jòkó náà ní tìọ́, yóò máa wá jẹ́rìí sí ọ̀rọ̀ yẹn gbà tó bá ṣàlàyé fún àwọn ọmọ rẹ̀ tán. Iṣẹ́ tí ẹni látàzírò wá sí àtúwé síra ó họrọ̀ ní kálukú ní ó gbẹ̀rù tiẹ̀, torí ẹ̀ ìwọ ló ṣiṣẹ́ ara rẹ̀ fúnra rẹ̀. Now ọ wà gbé Kùránì lé èyí tó jù wọ́n lọ́wọ́ gbà wàá wá áyà yìí náà láwàá lò, súrà yìí náà ni, áyà yìí náà ni Quran 2 verse 130, Tó fi ní 134, òun láwàá kà lọ́wàá ṣàlàyé ẹ̀ fáwọn ọmọ. Lẹ́yìn náà tó wá sọ̀kalẹ̀, ọ wà ní kí ìtójú wọn lọ, ẹ̀gbọ́n wọn òun kó náà wá kà sí tí ìgbọ́ wa ká gbọ́. Nígbà náà lọ ń ṣe kí ni, lọ ń ṣàtúnṣe inú ilé rẹ̀ o. Ọ wà bú ẹkún gbà á lójú àwọn ọmọ náà. Ká ẹ̀yọ́ ọmọ yìí, ẹ má ba àlùkìyámà mi jẹ́. Èmi náà ní fọ́ọ̀tì tèmi ní tẹ̀tẹ̀lẹ̀ torí mi ò tọ́ yín, mi ò tọ́ yín pẹ̀lú bọ́lọ̀ ṣe ní ká tọ́ yín. Ètò bá tẹ́rìbì yàtọ̀ la ọ̀la tó jẹ́ ti Islam ó ń bẹ. Gbogbo ọlọ́pàá yín mùsùlùmí lẹ fẹ́ẹ̀lì ń bẹ o. Gbogbo àwọn òbí wa tán bí wa tán bí wa wọ́n fẹ́ẹ̀lì ń bẹ. Ọlọ́run ló kàn, àánú Ọlọ́run ló kù. Àbí nígbà tí ìkan náà àbúrò wa tán lọ bá lójú ayé bàbá wa bàtí ń bẹ láyé, tán lọ bá pé bàbá, kí ló dé tó já sí pé àwọn ẹ̀gbọ́n àwọn méjì péré lẹni kó lọ kéwú? Ẹ̀rí, la ilaha illallah. Ọmọ ẹni tá wá wí, ó wá gbé ẹ lọ lé kéwú. Ẹni tó ọmọ tó ti lé lógójì ọdún, ti níyàwó, tó ti bímọ, pé òun fẹ́ lọ kéwú, kò wá rí kéwú ọ̀hún ké. Ó wá dàbí àfa, wọ́n wá ń pè láàfa léèní ní àfa ni wọ́n ń pè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa náà lẹ wá ṣe mistake náà, lẹ jì sí ọ̀fìn yẹn. Àtúnṣe tó wá lè túnṣe là ń pè é sí. Ọwọ́ Abú ẹkún níwájú àwọn ọmọ náà, ẹ̀yin ọmọ yìí, ẹ má bà tèmi jẹ́. Torí bẹ́ẹ̀, gbogbo gbàtẹ́ ti wálé, tẹ́ ti ń wálé náà ní ààrẹ àpẹẹrẹ ẹ̀sìn rárá yẹn, ẹ̀ṣẹ̀sìn ìtẹ́wá lọ́dún yìí náà mò ń wòye náà ní ẹ̀kírun ẹ̀ṣẹ̀sìn. Torí bẹ́ẹ̀, lẹ́ẹ̀mí tọ́lọ bá ní kádẹ̀mí, ẹran ọdún kankan mi ò fẹ́ o, ẹ má rà á mọ́ o. Aṣọ ọdún kankan mi ò fẹ́. A àwọn àpẹẹrẹ bàbá, kí ló dé, kí ló dé? Wọ́n ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀sìn yìí ni ẹ mójútẹ́sìn. Ọ sunkún sí Ọlọ́run, wàá rí pé àtúnṣe ó wáyé. Ọ máa rí mẹ́pẹ́ bàbá, ẹ dákun, mo promise yín pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa kírun, wọ́n máa ṣẹ̀sìn. Òun ní ṣe Islam, òun ní kò ní Islam, òun ní ṣe nǹkan mìíràn yàtọ̀ sí Islam. Nígbà náà lọ ń tún ṣe kó tó kó ń bẹ̀. Arúgbó lọ́dọ̀ Ọlọ́run, àwọn abẹ́ Ọlọ́run bá lè kí ọlá fún àwọn ọmọ wa tá wa ń sọ̀rọ̀ báyìí, kọ́ lọ́ bá wa tún wọn ṣe. Ìwọ tó wá fẹ́ ṣàtúnṣe, tó bá ti ní èrò pé mo fẹ́ ṣe iṣẹ́ lérí ń tàfà yìí pè mí sí i, wàá rí pé Ọlọ́run kún ẹ lọ́wọ́. Síbi Ọlọ́run ni òun ló ní ẹ̀mí àlẹ̀mọ̀dábìrù ní Ọlọ́run ọba tí ń tún kan ṣe. Àlẹ̀mọ̀dábìrù yóò bẹ tú ẹ̀mí àwọn ọmọ yẹn ṣe kó tó dé, yóò bẹ àrẹ́sì ẹ̀mí wọn sílẹ̀ kó tó dé báwọn. Wọ́n dàníyàn pé pẹ̀lú ògo Ọlọ́run lọ́dún yìí á ní ìjòkó bí àfáà ti sọ yìí, a máa ṣe lérẹ̀. Lóòótọ́ ni, lóòótọ́ ni. Ha tẹ́rọ Ọlọ́run bá ọ lé ní ta gbọ́ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run ní náà kọ́ ni wọ́n ti sọ fún wa pé yín sì ṣiṣẹ́ lérí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run kún ẹ lọ́wọ́. Ọlọ́run bẹ àrẹ́sì ẹ̀mí àwọn ọmọ rẹ̀ kan tó dé pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àti wọ́n ti á ń sọ fún wọn, wọ́n máa gbọ́, wọ́n máa yé wọn, insha Allah. Abẹ́rẹ́ ọba lè kí Ọlọ́run fún àwọn ọmọ wa náà. Ọlọ́run má yẹ kó kú síbi tán wà yẹn. Àtọ̀ sí Islam, gbogbo ẹni bá ti wà níbi gbogbo bí tó bá wùn kó wà, Ọlọ́run má jẹ́ wọn kú bẹ̀rẹ̀. Dákun Ọlọ́run, bá wa tún wọn ṣe, bá wa yọ padà sí dáadáa, dáadáa wọn padà sínú Islam yìí, kó sì fún wọn ní Islam náà kó máa rí ṣe nírọ̀rùn. Bá a ṣe bẹ́ẹ̀ fún wọn Ọlọ́run, abẹ́ ẹni má ṣe bẹ́ẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá, gbogbo àwọn ọmọ wa wọ́n máa dìde láti gbogbo ayé wọn, láti ní látọ̀la wọ́n ti ń dìde bọ̀ wá. Ọlọ́run dákun jẹ́ kó bá alẹ́ àtàláfíà, ọ̀rọ̀ ẹ̀kan bá wa náà láyọ̀ àtàláfíà, ká wá ṣe ọdún náà pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. À ń tọrọ kalẹ̀ ìpadà sí ààyè wọn tó bá ṣọdún tán, Ọlọ́run jẹ́ kó jẹ́ sàlẹ̀. Ọlọ́run tàbí síbẹ̀ fún Ọlọ́run, bá wa ṣe tọdún ní àṣemọ fún wa, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Muhammad Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illallah, astaghfirullah wa atubu ilayh. Salamu alaykum wa rahmatuhu wa barakatuhu.